لولاك. أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسروك، وبك الخليل فعادتناه وقد حمدت بنور سناك. أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسروك. أنت الذي فينا سألت شفاعة ناداك ربك لم تكن لسواك. تالله يا ياسين مثلك لم يكن في العالمين وحق من نباك.
Gbogbo àwa tí àánú Ọlọ́run àtìfẹ́ta ní sí Ànábì tiwa Muhammad
صلى الله عليه وسلم.
Kí ló dé tí Yorùbá Ànábì?
يا سيد السادات يا من الندى ويا من إله العرش سماه أحمدا، فمثلك لم يولد ومثلك لم يكن ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ jọ ẹ̀yin ara tẹ wà níbẹ̀ yẹn, wọ́n tí ò jẹ́ àpapọ̀ ń gbọ́ wa pé Yorùbá Ànábì Muhammad.
يا طيب الأسماء يا خير شافع.
Ẹ̀yin tí ẹ jẹ́ ọkùnrin tẹ wà níbẹ̀ yẹn, ẹ jọ nínú ohun tí ó dáa jù, alùpùpù alùpùpù khayrun min at-ta'a. Kéèyàn fáyàn lé tàbí ìwé ẹ̀kọ́ lọ́mọ tẹ̀lé káàsì oṣù lọ́kọ̀ rẹ̀ ìwé ẹ̀mí. Bàbá wa Grand Commander ẹ̀ tó ṣe é kùlé. Ẹ̀yin obìnrin kí ni bàbá ẹ̀ kọ́ ẹ̀ tó ṣe é kù dáadáa. Àwọn náà kó àwa síbí. Ọ̀rọ̀ Àbújá náà wà kọ́ gbogbo lẹ́tọ́ náà wọ̀. Erin ibìkan ìrírí ibìkan ìsọkúsọ. Èyí ò tó erin kó tó kú ònílé rẹ̀. Ẹ dákun, ìlú tẹ́lẹ̀ bá pọ̀, ẹranko wo ló tóbi tí ó pè lẹ́yìn rí níbẹ̀? Bóò ní á tó níran bàbá wọn tó bá pè erin lẹ́yìn rí. Bàbá wa ní gbogbo Nàìjíríà bàbáyé nì.
دام الله حياته.
Ìpínlẹ̀ àbálá àti wọn ṣe ájì bíi mélòó. Ìta akọ́jọ ṣe ìjọba lọ Arab ní ìmọ̀ ẹ̀bọ̀. Àtọwọ́ àbúrò àbá pé ọmọ rẹ fẹ́ tó ọmú wa Mẹ́kà. Bàbá wa wá dé ọdún òun náà fẹ́ kọjá nísìn. Òun náà ní àbá lọ́mọ mẹ́rin. Àwọn wà ní Àràfá. Bàbá lọ́wọ́ wà á kírun lọ́dún yẹn. Bàbá lọ́wọ́ yẹn náà wà ń bẹ́ẹ̀. Bàbá bá bẹ̀rẹ̀ kútúbà, spíkà ní sọ̀rọ̀ lọ́dún yẹn dáadáa. Bí gbogbo àwọn tẹ́tí ogun ti tú wá sí Kwara. Ta ní fọ́ báyìí? Gbàtúyà ní ìsìn àlùdé, owó kún fẹ́ pàwá fún èrò.
Tí a bá ní fẹ́ lọ kí nǹkan ní Kaaba, lárúbáwá kó sì máa lọ kí nǹkan bẹ̀. Ọlọ́sì já bá débẹ̀.
جاء البشير مبشرا بقدومه فملئت من قول البشير سرورا.
Wàláhì
تالله لو طلع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ̀kú tó wá dúpọ̀ máa ti ń ṣe yóò mọ̀ pé bàbá wa tó kù wá lónìí wọ́n mú lẹ́ẹ̀kì wọ́n mú kùtà àrùkù ni wọ́n. Iṣẹ́ lọ́nà ń ṣe nìyẹn. Ẹ̀sà Ọlọ́run sì ni. Kò bí ẹ̀mí sàlẹ̀ lẹ́sẹ̀ bí àkó a máa lo ilẹ̀ lábùjá báyìí. Ẹ gbàgbé ẹ̀, wọ́n ti fọ́gi mọ́ lórí tí ìbá ṣẹ̀ṣà Ọlọ́run. Ẹ tó ṣe yá aláwọ̀ débi tó ta kẹrosíìn rí. Bàbá yá àlá wọ́n tẹ̀lé. Àdìgbò ara àjọṣe rí. Bàbá wa Akínbọ̀dé lè jẹ́rìí bẹ́ẹ̀. Nínú asúmọ́ àti ẹ̀mọ́ yìí bá ti wá káàkiri. Àwọn ọmọ branch lẹ́yìn tí Èkó Ọ̀fà ni. Èmi ni mo wá gbà wá lọ́dún yẹn ní Aláùsà. Ẹ mọ̀ rántí sìn. Mo wọlé sí kan bí pọ́ǹpù báyìí. Ó lè gbé ìyára bá gbọ́dọ̀ ní tiẹ̀.
فسبحان من أعطاك حلما وتقى.
Bìkọ́ tó ní sọ bẹ́ẹ̀, gbogbo káàkiri kálukú òjòkó jẹ́ orílẹ̀-èdè mi ò sì eré sá. Orílẹ̀-èdè mi ò sì eré sá o. Ẹ̀rọ sì eré sá o. Tára tó fi tọ́lù ní àlùkùfù bí òhò. Hàtù. Yóò níbi àlà rẹ̀. Bóòlù ajá fi sọ arí báyìí. Kí ló ṣe, kí ni ò ṣe? Rárá o. Àfiwé ń pa ọkú lọ. Bàbá kó iṣẹ́ wa fún ọtẹ kó tiẹ̀ fún wa kádà ó jà lórí èrè kọ̀ọ̀kan. Ibẹ̀ yẹn kí mo fẹ́ lọ lébi o. Bàbá ni mo fẹ́ kí.
سبحان من أعطاك علما وتقى.
Mo kí bàbá abiyamọ. Èmi wọn lájọ tó play lánàá. Àti ṣéèkù àìsàn kòtò àtẹ̀yìn náà.
شرفك رحمن بالحلم والحجاب.
Wọ́n bàbá bíbí yìí bá ṣe ìjáde àmọ́ àti ọmọ pàtàkì. Ẹ máa sin pé òun kì í jímọ̀ lọ́tún la kalẹ̀. Wọ́n sọ fún ṣèkù mọ́ ní nígbà tá a kalẹ̀ yẹ kó tó bàbá gan náà. Mo ní nígbà tí irin ń bẹ lójú náà lẹ ti gbà mú wọn ò tí ì yọ gbèdé tó wọ́n ti bọ́ mi. Inna sanulqi alayka qawlan thaqila. Ẹrù gbọ́dọ̀ gbé kàní lórí ó pọ̀ ju tí olúfẹ́fẹ́ lè lọ.
وسواك خلقا وصفاك خليقة.
Bàbá ẹkú ẹrù lóní pẹ̀lú sẹ́fà very tedious.
من الناس بالآداب قد شئت مقتدى.
Bàbá ẹkú iṣẹ́.
سواك.
Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, n tó lè sẹ́yìn ní egun ẹ̀yìn lẹ́rù tẹ́rù.
واصطفاك خليقة.
Ẹ ti bá wọ ẹgbẹ́ ń wò sun ọ nísìnyí. Wọ́n pé tó dún yẹn ti sàgbọ́n mọ̀ sí. Bẹ́ẹ̀ bá wúwo àbí ti jọ ẹni yóò sì yòrò.
من الناس بالآداب.
Bàbá nígbà tí tí máa ń nílé máa kó lè kájú kò. Èyí ó wò ìrọ̀rọ̀ níjọ́ yóò rí àṣìlè wọ̀.
من الناس مقتدى.
Ẹ kú sùúrù wa bàbá, àlèmọ́sẹ̀ tí ó tẹ̀ lọ́rùn tán. Tọ́lá àkókò tẹ̀ bá lọ́gbà ẹ mánéjì wa ni àtọ́mọ̀ yẹn ti kú tán.
وسواك خلقا.
Ẹ kú mánéjì wa.
واصطفاك خليقة.
Ẹ kú faradà wa bàbá.
من الناس بالآداب قد صرت مقتدى.
Mo kí ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọ̀rọ̀ mi kò bá yóò bà.
ما نالت الحساد
Láti kọrin ọ̀fẹ́ bàbá kẹsẹ́ nù.
منك مهاجرا.
Tọ́lá búrú.
طلبوا نقوص الحال منك فزادا.
Àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ìkà fún gold. Ní ẹ bá dáná mọ́, tó ṣe dáná lọ ní tẹ̀sí. Jòkó jẹ́ wọ́n tó bá sì dáná yá ọ̀lẹ́ kúrò ní kòtò wa. Wọ́n sáré ọmọ tí máìkì mú bí wa tọrọ kọ́rí àpapọ̀ tá a rí. Tọ́ọ̀rọ̀ ti tọrọ kójú lórí tó ju wa rí tó nígbà tó lọ tó borí ìjà náà lọ́wọ́ ẹ̀. Má máa ṣírò iye mọ́tò tí á yà kí mo pààkì ìjọba ẹ̀. Chairman, wọ́n ṣírò rẹ̀ lọ sí ìyẹn ọdún tó fi wà wòsàn. Gbàlọ́ òpè ìṣe iṣẹ́ lásán. Torí ní ìsìn náà lọ́wọ́ náà rẹ́ǹjì ọ̀ọ́yà wèrè tí mo yà ní ìran yín.
كادوا وما خافوا عواقب كيدهم والكيد يرجع على من كادا.
Mo kí Ùbá gbọ́mọ̀ nìkan kọ́ àwọn àfọ́ àtẹnu tó ṣojú wa lágbàáyé tó ẹgbẹ́ méjì ní ẹwà ní Nàìjíríà. Bàbá àgbà kan ní àríwá àtàwọn nìkan lọ́dọ̀ wa ń bí àwọn méjì tí ẹ mú náà lò. Ùbá gbé wàhálà tó lọ ní kúṣẹ́. Ọlọ́ọ̀kẹ́ ayókè àní Kwara wọ́n tún wá lọ mú ìrọ̀dà National Mosque mú ìyàn wá. Bàbá wọn tó ní tòtí ara tún ní Kwara, ó wá ṣe Kwara, ó tún wá jẹ́ lọ́rin. Ẹ̀dàkùn tí ò bá jẹ́ bí orí ọlọ́ọ̀ ti mú orí kí là á sì tọrọ. Àwọn tí ní bẹ́ẹ̀ ni. Bí ìbá ṣe di orí sẹ́, lọ́wọ́ ti mú orí, ẹ̀ wọ́n lọ tó ní báwà náà ni. Kwara pọ̀, àwọn ọmọ mú orí tó tún á mú nílọrin. Lọ́wọ́ mú nílẹ̀ tó kan sẹ́wàá lẹ́ dàpọ̀ ní ó kọ́ ọ́ náà mọ̀ jẹ́.
ما كل من طلب السعادة نالا بمكيدة أو يروم عنادا.
Bí mo kí ìyá lórí tí mo ní gbogbo ọmọ lọ́rin níbi ẹ̀ẹ́dẹ̀ mẹ́tọ́ fẹ́ 5 million. Torí sọ pé bàbá bàbá ẹnìkan wọn mọ́tò oúnjẹ ń lọ táwọn oúnjẹ kù lè rẹ̀ ni. Ìsọkúsọ bàbá náà ìsọkúsọ. Wọ́n mọ̀ kàrọ̀ fún ọ, ọ́ sì máa jẹ́. Ẹ̀gbọ́n tí mo wí sẹ́, ẹ́ kò ní jẹ́ ọ̀tá àná ọlọ́gbọ́n sí ẹ̀rọ ni. Ọwọ́ rẹ̀ ó kú dájú búrẹ́dì ni, wọ́n bá tán ọmọ dàbí ọ̀tá. Àdúgbò tí Ọlọ́run ò ní àṣàgbákò nínú ọ̀run.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá dúpẹ́ ló sì dùn mí.
Alhamdulillah.
Lókè ọ̀rọ̀ Mùdírù Mẹ́kàs. Tí ọ̀rọ̀ Wòsíì tí wọ́n sojú. Àtẹ̀yìn àtàwọn mùdírù tó olùjọba Akínbọ̀dé. Mo kí Akínbọ̀dé, ilẹ̀ ta sí ilẹ̀ ta sí sẹ́yìn. Mo kí yín o. Ẹ̀ lẹ́ pa o, ó ti tó bẹ́ẹ̀ o. Ẹ́ tàkàndá mo kí o ṣe. Mo wá kí ṣéèkù wa mufti. Mufti mufti.
Mufti mufti.
Mufti wa.
Èyí kó máa jẹ́ ti ọ̀tẹ́. Mo kí yín púpọ̀. Ọlọ́run tó wà ní náà níbo tó ní jẹ̀wọ́. Ìlọrin náà tó ní wá.
Allahu akbar.
إلهي مقر العلم.
Mọ̀kárù méjìlì.
إلهي مقر المجد أرض الولاية.
Ìlọrin gẹ́gẹ́ ni máa ń gbé.
Ó ní máa ń gbé.
Ìlọrin gẹ́gẹ́ ni yáàyè gbé.
Ẹni yáyì ń gbé.
إلهي مقر الفضل أرض الولاية.
Bọ́ọ̀lì. Àrùn olùwìláyà.
منهل فقه
Lọ́sẹ̀ bá dàrú, Ìlọrin ni wọ́n ti tó.
كم فتى منه يشرب.
Mo kí bàbá mufti.
Bàbá kì í.
Mo kí ẹ̀jẹ̀ ọkọ̀ ní sọ̀rọ̀ yẹn àbọ̀ ẹ̀jẹ̀ máa gba tara wa. Báwo kò bá gba tara wa ẹ̀ ṣàgbábọ̀ tí ò kéwù. Gbogbo ẹni tí ò bá ti mọ nǹkan lè ahọ́n ní ìgbà ọ̀dà. Kí sì ní ẹ̀jẹ̀ àgbà tara rà bá lọkùnrin pé nǹkan ní kó ní sùúrù kó dákun dákun torí Ọlọ́run.
أحب إلهي وهي باردة عالم.
Ìdíṣẹ́ wà á níbi.
إليها الهدى والعلم والفضل ينسب.
Òfin gẹ́gẹ́ ló jọ kó òfin. Èmi mo sọ ní òfin. Lẹ́yìn bá ní òfin gẹ́gẹ́ lẹ́sẹ̀. Senior advocate of Nigeria.
أحب إلهي وهي باردة عالم.
Agbẹ́rẹ́lẹ́ ẹgbẹ̀rún. Sábà tó ìjà gbàtàrà wa, mò ń bá àtúmọ̀ dígbò. Òun ẹ má jà tàn máa fi òun lágbájá kó jẹ́ tèmi kí tèmi ó jẹ́ tiẹ̀. Wọ́n kù ní àtọ̀rọ̀ ayípọ̀ tó dáadáa. Area of specialization wa ká fara mọ́.
Ká fara mọ́.
Ta ló lọ́rọ̀ lágbájá ni wọ́n sọ lọ? Ta ló kọ̀yà láàrin wọn tó lè bá kọ̀yà? Àyàn ọ́.
Wọ́n lọ síwájú.
Òde táwọn ta ló ní ìtù tí ó dáàbò bá bá mi jẹ́ àti ọ̀sá yíyá jọ láàrin. Bẹ́ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ yóò tẹ̀lé olódòdó.
Bó ṣe yẹ kó máa rí nù.
Nǹkan àdàpọ̀ tó di wàhálà nù. Lóbi ká ti yẹjú ìyẹn o. Bàbá ẹran mi lòdì kan tó ní. Mo bá ní wọn bá pàdé àwọn afá wèrè. Ojú wọn bá ní kókókó. Ní a bá kówó tí a ní kò lẹ̀.
Owó tápa.
Kálíbà ṣe lọ́tọ̀ọ̀tọ̀. À òkúta dà bá.
Wọ́n pa owó tí wọ́n lọ, wọ́n kù.
Èyí àbàbà bẹ́ẹ̀ wà lọ. Kíni kìí náà dà?
Wọ́n pa owó tí wọ́n lọ.
Wọ́n ní kí n ṣe tèmi lọ́tọ̀. Wọ́n wá wọ́n ṣàṣìkò fá wákàtí 5 àti ọ̀rọ̀ tí kàn mí. Wọ́n á bàbá ìwé bàbá ẹnìkan kan dìde ní bàbá yìí wọ́n sọ fún 2 million. Ẹnìkan wá ẹnìkan three ẹnìkan fún mi ní mọ́kà. Àwọn ọmọ bàbá mi dàpọ̀ wá.
Ṣé ẹ ti yàrá bí ìyẹn?
Sẹ́wọ̀n bá dàpọ̀ ṣé wàá kó owó lọ ni? Ìyá
إلهي مقر العلم أرض الولاية.
ọ̀kẹ́
إلهي مقر العلم أرض الولاية. ومنهل فقه
Ẹjọ́ ẹjọ́, gbogbo títẹ́ wà ní Ìlọrin ló parí sí.
Ìyẹn ló parí sí.
Lórí bàbá àti àti bàbá parí fánáwì. Àbọ̀sọ̀rọ̀ tí wọ́n wá fẹ́ kí ọba alájí àgbà ẹ̀ka àyàdí àgbà.
إلهي مقر العلم.
Wọ́n fẹ́ kí bàbá.
Wọ́n fẹ́ kí bàbá.
Ó lọ tó ti kú olùkọ́mọ̀ṣọ́ ní kí nígbà tí ń ti ìlú tó fẹ́ wọ̀ yọ̀ tó fẹ́ wọ̀. Nínú mọ́lẹ̀ wá kó lórí dáná tó ní ara rẹ̀. Bàbá níbí ìlú wa ti rí yìí. Bẹ́ẹ̀ bá bá pẹ̀lú wèrè, kò ní tí ìwọ̀ lọ́rẹ́ tí ó ti mọ ìyòrò.
إلهي مقر العلم.
Mo kí bàbá wa bàbá Ìgbò. Tí wọ́n sọ bàbá wa ńlá. Mo kí púpọ̀.
أرض الولاية.
Mo kí gan o. Àwọn ayélujára wà ní Ìṣàgámù lóde òní.
أهل الولاية ذريعتي.
Ẹ má wà mí ká Ìlọrin, inú Ìlọrin lèmi kó sí.
وهم إليه وسيلتي.
Tí bá sì lẹ́yìn ní sèlọrin ẹgbẹ́ bá bàbá ń dúró mọ̀. Màmá bàbá àwọn ọ̀dẹ wa ní ti díẹ̀.
أرجو بهم أعطى لنا بيد اليمين صحيفتي.
Mo kí ṣéèkù wa kàní ìgbésí lẹ́gbẹ̀ẹ́ ṣé wò ní kán ṣé àbíkọ́ ọ̀jẹ̀ mo kí yín alufulani mo kí yín, mo kí bọ̀rọ̀ kìíní ní bọ̀rọ̀ kìíní kò jẹ́ gbogbo ló jẹ́ wàhálà àwọn mú tí ní kápá rẹ lẹ́kọ̀ọ́.
أهل إلهي هنيئتي.
Wọ́n kí bàbá wọn láti òun. Bàbá ṣé mùsùlùmí sílẹ̀ ní òun. Àwọn ní ẹbí wọn.
Allahu Akbar.
Bàbá àgbà, bàbá Àlàbí. Bàbá Àlàbí lọ́dọ̀ òun. Gángan. Òun láti wá kọ́ sàbújá. Abájọ ọmọ náà kó wá ní ẹ̀kọ́ fẹ́ pa àwọn. Ìjọba ìwé gbọ́dọ̀ gba ẹ̀kọ́ wa ní ẹ̀ bá ti lọ bẹ dáko. Ní lọ bí 20 ọdún sí 30 ọdún sí. Mo lẹ́yìn tí darúgbó ló tẹ́ mi lọ́rùn.
وهم إليه
Bàbá tí ìbá mi yí ilẹ̀ tó sára ní onírúurú sùn kí ni èkó.
وسيلتي.
Ẹ̀kú sáà ẹ̀kú sẹ́ o. Èyí tó ní bá àti pé àwa la ní nílẹ̀ Haúsá ní àárẹ̀. Àwa la ní bí. Bẹ́ẹ̀ bá rí mi sùn kó mọ̀ bá ní pápá ní ẹsẹ̀ ọmọ máa mi ló kọ́. Kò sẹ́ni tó kó ní akọ́nù òbí bàbá wọn dà.
أرجو بهم.
Tó wá jẹ́ sí ìláyà wọn. Inú wa sọ̀rọ̀ lálẹ́ àná. Wọ́n ní amọ́síláṣí àwọn tí wọ́n ròyìn fún mi. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n tàbá ti rábà ní bàbá ní owó. Wọ́n ní wàá bá wọn tọrọ lọ́dọ̀ yìí pé àwọn fẹ́ káwọn méjì fẹsẹ̀ tẹ́ lórí. Ìjọ wà látara. Àṣà àwọn ẹni kí ìfẹ́ padà. Ibi tá a fẹ́ lò tẹ́lẹ̀ lọ́dọ̀ máa kó omi ẹ̀ bá wà.
الله أرجو بهم.
Ẹ̀yin lẹ ní àwa ní ìpadà.
أعطى لنا.
Mo ti ẹ̀sọ́ fún mi lálẹ́ àná lọ ní tùtẹ́ lálẹ́. Pé wọ́n àwọn ọ̀gá ẹgbẹ́ ẹ̀dá kun àfẹsẹ̀ tẹ́bí kí wọ́n ṣàdúrà sí. Àsọ̀rọ̀ tí ní ìgbà láti wá jòkó, ó ti àpò àdágbé àtàkùn tá a sànù díẹ̀ díẹ̀ àpàlẹ̀ sí ara rẹ̀. Ẹ kú sẹ́. Ọmọ rẹ̀ mo kí o ẹ̀yà fún àbíkọ́ ojú ti pọ̀ ẹ̀yà mo kí o wù yí torí àsìkò náà.
بيد اليمين صحيفتي علامة
Àkùlẹ̀
علامة شكر المريء
Àkùlẹ̀ ẹ̀ bàbá wa ìyá àbá bàbá kan ló bí ẹ̀.
إعلام حمده.
Ẹ sá ń fẹ́ wọnú ara Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹlẹ́mọ̀lẹ́ lọ.
فمن كتم المعروف منهم فما
Bàbá wa lẹ́sẹ̀lẹ̀ kí iṣẹ́ Ọlọ́run, ẹ̀sà Ọlọ́run, bàbá dábì ẹ̀kọ́. Wọ́n ní bàbá ọlọ́run padà. Mo lọ wí.
علامة شكر المريء إعلام حمده.
Mo kí bàbá wa lẹ́yìn à.
فمن كتم
Káàkiri ṣé òṣèlú sọ̀rọ̀ lọ́rùn.
المعروف منهم فما شكر.
Ẹ̀kẹ́lẹ́ kejì. Ẹ̀kẹ́lẹ́ kẹta. Bàbá sọ̀rọ̀ kòtò kó lọ́wọ́ ẹgbẹ́ máa rí.
صديقي نال خيرا خانني.
Wọ́n kí wọn tó ọlọ́fà. Àmì ìrù mi nìyẹn. Wọ́n tún wá jẹ́ tí wọ́n bá jẹ́ ọ̀fọ̀ ńlá. Ẹ̀nọ̀rọ̀ yàwó mẹ̀kúrì. Mẹ̀kúrì wà yàwó bá. Mo sọ bàbá tí mo lẹ́nu tó nàró tẹ̀ wò. Ó wà mẹ́ta ara wọn. Pẹ̀lú éèjì yìí bẹ́ẹ̀ báyìí tó yẹ lọ́fà. Àgùkọ́ bàtà mọ́ sí ránṣẹ́ ni. Bọ́ba jíròrò ọ̀fọ̀lọ́fà ńlẹ́kọ̀ọ́.
علامة شكر المريء إعلام حمده.
Bẹ́ẹ̀ kí wọ́n kì í ní ọmọ wọn dáadáa.
فمن كتم
Ẹ̀yin ọ̀gá. Jọ̀mọ́, ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ kí mo gbọ́ ọ̀rọ̀ tí ó kù ní.
المعروف منهم فما شكرا.
Ọ̀run tí ọ̀rọ̀ kọ́kà bàbá bàbá tó bí mi ní. Ọjọ́ lè mi sọ ọmọ ọ̀dọ́rin kó wá wí. Ọ̀ọ́dúnlẹ̀ àlàáfíà àgbà ní kó pọ̀ mi bẹ́ẹ̀.
Ọ̀ wá dàgbà jì ọ̀ ní kó kọ̀ mí wẹ̀. Nsọ́jà bá wà má gbà mọ̀ mo yẹ mi ká kọ̀ bí wọn.
ومن
Ẹ wo bí wàá sí wa.
الرزية أن شكري صامت.
Bẹ́ẹ̀ ni.
أما فعلت.
Bàbá mi sọ mí ní àìrùn wúrà náà. Bàbá mi sọ mí bẹ́ẹ̀. Kí máa jẹ́ ojú àwọn àfa ẹ̀yinjú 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 ẹ̀yinjú.
أما فعلت وأن برك ناطق.
Kódà ọdún fún mi lóye kẹ́tì padà wá kú nílò rẹ̀ bàbá tó fún mi lóye náà. Náà.
ومن الرزية.
Àṣùkìrù. Ẹ̀gbọ́n bọ́ọ̀lù láti dọ̀rọ̀ gbogbo báyìí. Tọ̀sọ́wùrù lẹ́nìmọ̀ wọ́n ti zàhárù ha ájàpé àwọn òun nísì. Kí ni tí ọgbẹ́ tẹ̀ tó wá sí? Ẹ̀ kò bando. Bando. Ẹ̀gbọ́n. Tọ̀sọ́wùrù lẹ́nìmọ̀tì wọ́n ti zàhárù ha. Káyọ̀ ọba oníkà ṣe kí ló kọ́kọ́ yàwòrán ọpẹ́ sọ́kàn náà.
Bẹ́ẹ̀ni.
Mo ní tí ń bọ̀.
Mo ní mo ti ń bọ̀.
Èmi tí mo ń sun ẹní kan tí mo ti bá yẹn sun orí bẹ́ẹ̀dì ní àpáta àjọ kọ́ mọ́ra wa rí.
Èmi tí ń sunlé ọ̀rẹ́.
Èmi tí mo sun orí ọ̀rẹ́ rí. Èmi tí ẹ jẹ́ ń jẹ fùfú rí.
Èmi tí ń ya sọ́wọ́.
Èmi tí ẹ ń lé jáde kájí ajá. Ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́.
إذا ما نظرنا في بداية أمرنا.
Lọ́jọ́ Bàbá mi, kéèyàn má lè yàwòrán orin sẹ́mi yóò ya kànúùlù. Ìdáná nàzọ́nà.
إذا ما نظرنا في بداية أمرنا.
Bàbá, bàbá, ẹ ti sin owó òde rí bẹ́ẹ̀ yìí. Èyí bẹ́ẹ̀ ní tèmi kalẹ̀ àbó ní bẹ́ẹ̀ dàrú mi. Ta ló kúrò wọ́n ti ń kò nípò?
نرى أن الشكر واجب لربنا. نرى أن الشكر
Àbẹ́fẹ́ ẹ̀kọ́ lórí.
واجب لربنا.
Ìgbà mẹ́rin tó dábẹ́ ká wo àná. Bàbá wa ní ìsàlẹ̀ kòtò tèmi fi ṣe agbájá kí báyẹn jà ní. Ẹtí tí o bá gbàjẹ́ ní kò lè mọ iye oore. Bí mo kọ̀ ní kí n fẹ́ sàdìbò, mi ò jọjá ìpadà sípò àná. Ọwọ́ abẹ́ni tí ò tó ọjà, aṣọ yìí lẹ́nu fàyà yóò sọ ní inú òbí ti ẹni. Ìwọ́gun Lexus 350 million. Ọwọ́ abẹ́ni kẹ̀kẹ́ jà yóò kàn jẹ ọdún mọ́tò rẹ̀ ni. Kò ní fọwọ́ kàn ọ́. Ìpayà mọ́tò ló pa ọ́.
نرى أن الشكر واجب لربنا.
Bàbá mi.
نرى أن الشكر.
Bẹ́ẹ̀ tó máa ń dákẹ́ bí omi adágún yìí. Bẹ́ẹ̀ bá kọ mi yóò tọ́ ọmọ tó jùlọ. Mo kí mo sọ láwùfẹ́.
نرى أن الشكر
Àtọ́sí nílùú wọn ni mo lọ ní àgọ́sàsá.
Bẹ́ẹ̀ni.
Tàbá kọjá ní ìlókò làájà sápá báyìí. À ń lọ àgọ́sàsá nù.
Ìjà wọn.
Níjà wọn mo wà níbẹ̀. Tàbá wọlé wà ní chief wọn mú yín. Àwọn wà ní ìmọ̀mù ilé wálé o. Kí fún àná àkànnì nàbà bẹ́ẹ̀ ṣe tẹ̀ sí mi nù. Wọ́n á sọ lójú aago náà ní wọ́n sẹ̀mí lọ́wọ́.
واجب لربنا.
Àgọ́sàsá. Ìlú Sokopao, ẹ̀jẹ̀ kò Sokopao, ọmọ àgọ́sàsá ni.
إذا ما نظرنا في بداية أمرنا.
Wọ́n ti wà wá nígbà tá a bá sọ̀rọ̀, ẹ̀ tí ń rìn káságbẹ̀ ẹlẹ́gbẹ̀rún òwe. Ìtú ọ̀fẹ́ kà wá ti fojú kan di àná rẹ̀.
نرى أن الشكر.
Bàbá, wọ́n ìlẹ̀ ọ̀rùn ha tó o bá ya àwòrán orí Ọlọ́run sọ́kàn tán. My Lord, wọ́n fi hàn ayé bọ́lọ̀ ń ṣe é. Àwọn ọpẹ́ kan bẹ lọ láàbì dù. Ọpẹ́ kan bẹ ara láàbì dù ní náfìlà. Ọpẹ́ kan bẹ àsìkí láàbì dù. Ọwọ́ alówó táwọn ọmọ tẹ̀sán máa gbọ̀rọ̀ láti bí ìrẹ́nu ọ̀nà náà. Máa dú sáwọn èèyàn láàárín. Ẹnu tó pọ̀ tó bá kún ẹnu rẹ lọ fi ní jábọ́.
إذا ما نظرنا علامة شكر المرء إعلان حمده.
Ìyẹn tó kọ́. Bàbá àgbà, mo kí mo ti lọ́kì mo ní ìgbà tẹ́ ẹ bá wọlé, mo kí ẹkú àbọ̀yè, ẹkú àbọ̀yè, ẹkú àbọ̀yè, ẹkú àbọ̀yè. Ẹlòmíì lè ní wọ́n lò ní ìsìn yóò máa gba abẹ́rẹ́ lọ́wọ́. Wọ́n wà ní kí ló dé wọn ní wọ́n fa mí sí láàárín. Kí ló kún títí ń gba abẹ́rẹ́ kò bá kúrò owó kà láyé ni. Ọ̀dùnkọ́ sórí ikú. Báwo ló ṣe fún? Bàbá ó burú ju apá ara lọ ní dáfẹ́. Ẹ dákẹ́ ẹ fara balẹ̀ nítorí Ọlọ́run.
علامة شكر المرء.
Bàbá àbúrò rẹ bá sọ̀rọ̀ bá kọ́ lẹ́tà tí wọ́n dá dúró fi sẹ́. Wọ́n wá dá dúró dúró. Wọ́n fi lẹ́tà bàbá ní padà ẹ̀pẹ̀ dá. Àgbà òsì ní ẹni wọ́n dá mi tó nígbà mo sọ́tọ̀ tó wọ́n wá gbà ńkọ́. Máa mú mi ní kọ́kọ́rọ́ mọ́tò fẹ́ pààrọ̀ mọ́tò mi, mo ti sọ Ọlọ́run òsì gbà tó ojú ti tì í nu. Èmi tó ní wàhálà sọ fẹ́ bá lọ́dọ̀ ọdún ènìyàn wọn ní kó ọdún tí ó bá lè lọ́dọ̀ ọdún ní ìsìn. Ọlọ́run ọmọ ìyẹn ẹ̀kọ́ kan tí yẹn àwọn òkú àjọpọ̀ mi.
علامة شكر المرء إعلان حمده.
Èyí máa ń polongo ọpẹ́ ni. Ẹ̀sìn mọ́tò ní polongo ọpẹ́. Bàbá oníkan polongo ọpẹ́. Bàbá wa àbúfẹ́tọ́wà wọ́n polongo ọpẹ́. Bàbá ayẹyẹ èmi náà polongo.
Bẹ́ẹ̀ni.
Tí máa ń ṣèlówó, mo máa ń lọ́tẹ̀ ní bàbá yìí wọ́n kí ló dé wọlé. Tí bá fẹ́ sọ̀rọ̀ bá fún mi kọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní wọ́n polongo sí ọlọ́jọ́.
Kí wọ́n lọ fún iná ọmọ kí ó mẹ́ta yàrá nírú òní. Ẹ mọ̀ nípa sẹ́yìn mọ̀.
آمين.
Ẹnìkan fẹ́ sàlóni ẹ̀fọ́ àwọn ọmọ kí ó kéèké kó bá ké àṣẹ. Mo ní mo retí sí dábàá kéékèèké. Ló bá yà sí ẹnu rẹ̀ ní ọlọ́run kọ̀ àwa náà yẹ̀ jẹ. Ẹ̀yin ọmọ ẹnu máa retí ní dàgbà gbà wúwo.
فمن كتم
Máa ń kàtà màlúù wà.
معروف منهم فما شكر.
Bàbá ṣàkàrà. Ẹ̀fọ́ ní fi ọjọ́ lọ́pàá mọ́.
Ibi pamọ́.
Máa ń ṣàkàrà kò dúpẹ́ náà nù.
Bẹ́ẹ̀ni.
Òní tó sọ̀rọ̀ ẹ̀ ní mo nílé. Bẹ́ẹ̀ bá kí wọ́n jọ́rọ̀ ní tààrà o. Àwọn oníkan lè bẹ́ẹ̀ ni ó wà mọ́ ká. Ẹ ti wò pé kò ní kò ní sínú kò ní kàmí lóògùn. Máa ní ọ̀rẹ́ èyí tó lọ tó ṣe ni. Tó lọ yàrá tí ń sùn ní ẹgbẹ́ mi làá forí hàn. Wọ́n fi olórí ikú. Ọ̀fọ̀ ọ̀rọ̀ lórí òtútù rẹ ní ó pa á.
إذا ما صديقي
Tọ́pù tá rẹ. Orí kí ìgbà jù lọ.
إذا ما صديقي
Àwọn náà pa ọjọ́ bàbá wa ní ìjọ ńlá yìí.
Bẹ́ẹ̀ni.
لا
Wọ́n wá sáré lọ́ra àgbàdá mú. Àwọn kò fún wa, wọ́n fún bàbá yẹn náà, wọ́n fún ìlú mẹ́ta. Tí ẹ bá ṣe délé ẹja sọ, wọ́n wá ra nǹkan tá a mú. Mo rọ́pò ẹ̀ ó lọ tí ń bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ tá a gbé fún ọ tí ìbá dé nìkan.
نال خيرا فخانني فما ذنب عندي.
Bàbá ẹ ṣe ikú tí ò wúlò. Wọ́n bẹ dúpẹ́ nínú òun wa lọ́ra mọ́sà. Tàbí tẹ̀lé tó wọ́n jẹ mọ́sà. Àwọn arọ mọ́sà àti ṣúgà. Ẹ ẹ ẹ kò lè hàn lónìí. Ẹ fi ọmọ ẹ̀kọ́ náà ṣe ẹ ti wọ́n nínú nǹkan tó pọ̀ tí ò pa inú òkú. Ọkùnrin ẹ mọ ẹni tó dára òkú tó ń wó ni. Ẹ mọ̀ ti dára òkú báyìí. Ẹ mọ̀ ní òkè mẹ́rin. Ẹlòmíì dàgbà ọjọ́ orí kò dàgbà kò fẹ́ ṣe dàgbà kò yìí. Bó ti dàgbà àwọn wa tó ní tó ń ránṣẹ́ bọ̀dá bá kọ́kọ́ kọ́kọ́ lọ́wọ́. Bọ̀dá yìí ní ẹgbẹ́ àwọn àtàbẹ́ jẹ.
Ẹ bá
Bọ̀dá ìpínlẹ̀ yìí nípa ní àjẹ.
ẹ lọ sún ẹrin o.
Ẹ lọ sọ ẹran ọdún àbúrò ló pẹ̀ ẹ̀gbọ́n yóò lọ fún. Ó kú wọ́n ṣe yẹ tiẹ̀.
نال خيرا فخانني.
Ẹ sọ̀rọ̀ mínísítà, ẹ sọ̀rọ̀ sẹ́nitọ̀, ẹ sọ̀rọ̀ pẹ́lẹ́, ẹ sọ̀rọ̀ gọ́ọ̀nọ̀. Ọmọ wo lẹ́kọ̀ọ́ ọkọ̀ yìí lọ kí ní tèmi fẹ́ yé o. Nítorí ọba rẹ̀ ń kùn lẹ́ ń gùn. Bàbá wàláì káfí tẹ̀tẹ̀ kò sọ́mọ ẹ̀dá àlefẹ́ mọ́ Nàìjíríà báyìí. Torí tí bàbá tiẹ̀ da kíní kò mọ́lẹ̀ tí pé Jímọ̀ nìkan nígbà gbé lọ làwọn fi kúrúsẹ̀ káàkiri ayé.
Olúwa mi.
Tọ́lá bá promote wa nílẹ̀ ìwé kí láti wọ́n náà. Ẹ̀yin ní bá sọ̀rọ̀ àti Wò mí à.
نال خيرا فخانني فما ذنب عندي للذي خان أو فجا.
Bó lọ ẹjẹ́ ń fò, ẹjẹ́ ń fò, ẹjẹ́ ń fò, ẹ kí n fò kí n bá débi tí ìlọ nísì. Bẹ́ẹ̀ ni kí n fò. Bẹ́ẹ̀ bá débi tẹ́ ní ìdàgbà mo fẹ́ fò. Kí wá ní wàá ṣe tí òbí wá lu ọkọ̀ láàrẹ fẹ́ àti sáà. Ẹ̀sà dáadáa bẹ́ẹ̀ ṣe náà fi dìré ẹ má padà o. Bàbá mi náà ti dúró yìí, bàbá wa ni ẹ́. Bàbá mi 20 billion lọ́wọ́ pẹ̀lú àbùkù. Òjijì akọ́kọ́ ọlọ́kan. Ẹ bá fíkà tí bàbá fa tí a fa náà ní kò lẹ́nu. Tí wọ́n fa pẹ̀lú náà, akọ́ ti sẹ̀rẹ̀. Èmi sì fẹ́ kí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta tí a bá bínú. Orí ẹlẹ́ẹ̀kejì ní tìtì bá sí. Wọ́n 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 tí wọ́n lè tẹ̀lé ra wọn. Ẹ sọ wà kùsùn wọ́n fẹ́ bàbá wọn fẹ́ sàkákò. Wá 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 wá. Bàbá ìlú kẹta lọ́jọ́ ní ẹnìkan bá ó bá sọ̀rọ̀ kẹ ọ̀rọ̀ àgbẹ̀ wá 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 tó ṣe kúrú lábẹ́ kábíyì báyìí ń sá lọ lóògbé ní. Mo wá dìde sọ́dọ̀ nígbà tó bá wá dín ẹlẹ́sẹ̀ mọ́ wá ní ó tẹ́lẹ̀ rẹ̀. Kí ló ń ṣe dáadáa ní ẹ máa ṣe lọ? Gbogbo tá a ní èsì tó tó wàhálà. Ìmáàgùn yẹn, èmi ò rí màtó lè gùn yẹn. Tí nàtọ̀ kẹ́kọ̀ọ́ fi ń sakọ́sí ẹnìkan ló kọ́, wọn náà kọ́ hàn ní, wọ́n ní má jọ́ lè kọ́. Gbogbo àbá lónìí, à ń jí ìyàwó ni, ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àwọn ìfẹ́ lọ́pọ̀ ní. Ọ̀rọ̀ ká ìta náà àjọ kéde sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Mélòó tiẹ̀ sí wọ́n ti tẹ̀lé kẹ́kọ̀ọ́ kàfẹ́ lójú mi. Látòrí báyìí, báàrà kọ́ ni. Ìmọ̀ owó náà ilé mi kan ti tẹ̀ ọlọ́wọ́ àdàkọ́ ni. Àmẹ́ni tí ó kọ́ ọlọ́wọ́ tó hàn, ó fi àwa hàn. Òun lè gbọ́dọ̀ pé àfa àwọn nìkan náà àfa àwọn ìlọ́dọ̀ pa tí àfa àwọn nìkan kọ́ ké tí lè tí àlẹ́ àfa yẹn tó àbá náà wọn ṣàdúrà fún ẹni tí a bá wà náà. Ẹ dákun. Alẹ́ sá bàbá táwọn á ṣe dáadáa fún wa kì í. Ká ṣe dáadáa lásìkò tó yẹ ká ṣe é. Ọ̀fun yẹn lẹ́ran ọdún ó ti wá wà lọ́sítà láàárọ̀ ọjọ́ pé bọ̀dá ara yín kọ́ lẹ́bi tí n bomi lọ. Àmọ́ fún ọ̀run yóò ti jẹ. Al-ihsan fil qasdi. Bàbá ẹgbẹ́ ka mẹ́ta pé sí mẹ́rin. Kéèyàn ó fi ọkàn rẹ̀ àníyàn rẹ̀ sí níyà. Kó fi àníyàn rẹ̀ ṣe dáadáa. Àníyàn ló jáde pé tí ìgbà inú yóò dọ̀tí sí yàn. Akọ̀lẹ́ láti òun níbi kí bàbá wa Sanusi táwa sọ pé òun ní bàbá. Owó tí a nìkan lójú àgbo. Ń gbọ́ sọ ilé ẹgbẹ́ mi nìkan ìgbẹ́ ìgbà sá lọ. Àbíyàn yìí dá ẹ̀jẹ̀ wàá fi tẹ́ pàtó kọ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ síta ẹ̀ tí ì kú iṣẹ́. Olùdókòtà ayé bá yìn ìwà yín ní yìn ní ṣe báyìí. Ẹ̀jẹ̀ mọ̀ ní ẹ̀tọ́ dá bára wa lò. Èmi ò sáré kí n dàbí onítọ́ wọn náà mọ̀. Ìjọba bá ti rí ẹ̀ páàsì ẹ̀ sí mi. Ìjọba mi náà bá rí màá fi lọ yín. Ẹ̀yin àfa àwọn apá kọ́sítọ́mù ara yín lẹ́yìn ẹ̀ẹ́dọ̀ sí òfò. Èyàn kàn mú ọlọ́lẹ́ ọ̀rẹ́ rẹ tó lówó ọ̀sùn tó gba nọ́mbà rẹ̀ ọwọ́ àpẹẹlẹ́yìn tọ́ba ní bá àtọ́ ọ̀rọ̀ ọ̀ tọ́ba ní tó ní nǹkan. Àníyàn nù. Al-ihsan fil qawl wal fi'l kó tó bá lónìí. Ẹja fún lọ́wọ́ tó dáa bára wa lò. Bàbá tó ti lọ bẹ̀yẹ ẹ̀yin lẹ́bí wa. Àwa àfáà la wà níbi tá a pọ̀. Àti tara wa síta fún àti òkú wa wọ́n ti ń wú wa lódó. Ẹja fi gbólóhùn tó dáa bára wa lò. Ẹ mẹ́ta àkọ́ra wa pẹ̀lú gbólóhùn wa. Kí n bá pé bàbá wa sàbẹ̀ kò bàbá mi máa pè Wàlẹ́ àrùn lùkọ́ ìwálé ààyè ẹ̀yin lẹ́kọ̀ọ́ yìí ọ̀nà kókó ló kọ̀ mí ni akí àfa àwọn ọ̀fà. Náà bá mi ṣe dé nù sẹ́pẹ́ olú ẹ̀ ti kò bá náà nù akí àfa àwọn ọ̀fà tí ó sọ̀rọ̀ ní ìsìn. Ọwọ́ àlẹ́ ẹ̀pẹ̀ mi ní ẹ ṣèkú wọn nìkan lọ dúró ìyẹn púpọ̀ làwọn ọmọ lọ ẹ fún o. Ẹ̀yọ ẹjẹ́ àlọ́ kọ̀ọ̀fà ẹ̀sìn jẹ́ àrí oore tó wà lára ara wa ń tẹ̀ ẹ́ kọjá lọ. Oore tẹ̀ ní lára gbogbo wa yìí, a gbọ́dọ̀ mọ́ta oore padà fún yín. Ẹ̀jẹ̀ àlọ́ gbọ́dọ̀ tó dáa. Kálọ̀ gbọ́dọ̀ tó dáa fúnra wa ní káàsì pẹ̀lú àmàlì wọ́n tó. Ẹ̀jẹ̀ àìsàn tó dáa pẹ̀lú ara wa. Dáadáa tẹ̀sán yẹn má yí padà. Dáadáa tó dáa ni ẹ má ṣe kí ni ẹ má yí padà. Bàbá àwọn ẹ̀rọ àkókò olódodo àwọn dà. Olódodo dà. Gbàtó ẹ ẹ̀yin lu ẹni fẹ́ ẹ̀yin pẹ̀lú àlàáfíà. Tó bá pẹ̀lú àwọn òkúrọ̀ ẹ̀ka lè tẹ̀ ẹ́ lódodo. Bàbá olódodo ẹ̀yin náà olódodo. Ẹ̀sùn ẹ̀yin náà sí torí apá apá láìpẹ́. Ẹ̀fọ́ ìtọ́ àrọ́wọ́tó wa ní ẹwà àrọ́wọ́tó wa.
فلو كان يستغني عن الشكر ماجد لعزة فضله أو علو مكانه.
Ẹ̀dùnkún dáadáa, mo tó bí ọ̀pá yín nìyẹn o. Nísìnyí, àwọn ọ̀pá ẹ̀ ń dúpẹ́ òde olódò kágbówó di ara yín. Afárá tẹ̀ ẹ́ dá kọjá tẹ̀ fi pé ọdún yìí. Gbogbo ẹ̀ náà kọ́ ló lọ́ọ̀tì rẹ̀ bí ọkọ̀. Ẹtẹ ẹ̀gún, ẹfẹ́ kòtò, ẹtòkúta, ọwọ́ ẹ̀ lójú Ọlọ́run ló pa yín. Ìlú náà fi dúpẹ́ látòrí 10 million. Ẹ ìṣirò lọ́rin o. Àbújá náà ọ̀dà látòrí 40 million.
لما أمر الله العباد بشكره
Bàbá mi ní ẹ̀kọ́ sí àyè. Bàbá mi ló ní kẹ́kọ̀ọ́ ní àyè.
قال
Ẹ̀yin agbára ẹ má bẹ̀rẹ̀ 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 bàbá yọ̀ lẹ́yìn lónìí.
اشكروني أيها
Ẹ̀wọ̀n wọ́n jọ súnmọ́ ẹjùkọ́ ẹjùkọ́.
Wọ́n mọ̀ tí bàbá fẹ́ ká mọ̀ dàrí ètè yìí.
Ẹjùkọ́ yín márùn.
Ọlọ́run ti gba nípa ọjà ká máa gbó mọ́lẹ̀. Mo bẹ́ẹ̀ kẹjá gbẹ́rẹ̀ ní kí mo lòdì olóròdì àwọn ọmọ bàjá. Ó fẹ́ gbó lọ ẹnìkan bí ọ̀rẹ́ mi kọ́ wá dákúlẹ̀. Wọ́n á pẹ́ ìwọ ìwọ dákẹ́lẹ́ nu rẹ̀. Ó ní tí ó fi ọdún ìbẹ̀ lọ́ọ́ ti sẹ́wọ́n sùkú ọmọ. Tó o bá ní màtọ̀ ọ̀gá ó náà ká pẹ̀lú owó ẹ̀jẹ̀ tí wọ́n ra yín ni. Ẹ̀sìn náà tí òkè kú yẹn náwó kálámù. Ramadan ní bọ̀ ìṣòro abẹ́rẹ́ mi nìkan àwọn kò ní lọ́ra lọ́jà. Wọ́n lọ pàrọ̀ àràfálẹ̀ lè Jèsè lẹ́rọ̀ ni. Sọ ló lọ́wọ́ mi ló kù jẹ́ bẹ́ẹ̀ ni. Àbórí ló pé ní sọ lówó lọ́wọ́ ni. Bàbá nínú ta kéwù tíra Abubakar Umar Usman Umar alẹ́ òní òfin gan. Olórí kúkú àti rìsáàlà lóòótọ́ ṣùgbọ́n tó kọ́ lọ́wọ́ náà tó lọ́ọ́ ní orí sẹ́yẹ̀. Èyí máa bá òun tó bá ga ẹnu ẹ̀ka ọ̀kalẹ̀ dáadáa, ẹ̀ka ọ̀kalẹ̀ ẹ̀kéwù ẹ̀kéwù ẹ̀tún wá ṣe níbi owó ẹ̀ bá yẹn kò sí problem. Àmì màá ní akẹ́kọ̀ọ́ lẹ́mu olówó ẹ gbàgbé ẹ̀ gbogbo kókó tó bá dà tó lò bá sọ̀rọ̀ ní ẹ̀yọ́ gbẹ̀kẹ́ ìlú àbá àti owó náà wọ́n náà àlọ́ rẹ̀ ní sàánù ẹ̀ ọ̀bẹ dààmú ni. Ẹ̀jẹ̀ pé tó náà sàánù àbá náà ìgbà bá fún wa ta lówó olówó ní àpò àgbẹ̀lẹ̀ tàbí ẹ̀sìn à 20 50 làwọn ń ṣe yáyáyá àwọn ajẹjọ́ ló kò lè jẹ àwọn àjòkó. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni gan èló náà ẹ̀ kalẹ̀ ẹ wá sọ sí ilé tí kò dìjà.
Àwọn náà wo fídíò wàlímà Ìmáàmù Sàgánà ní Ìlọrin ní ẹ̀rí pé nílọrin ká wọ 25 láì
Ẹ̀hẹ́. Ẹ máa ní ẹ̀sùn máa mi.
Òṣogbo tó lè dẹ́rù bàbá báyìí.
Àwọn náà lọ fún wa.
Èló lẹ gbé kalẹ̀? Ó parí. Bàbá wọn lọ lọ́ọ̀rẹ́ tó lè náwó tààrà ní. Àmọ́ ọ̀gá ọ̀gá ó parí ₦10 million.
الله أكبر.
Ṣé bá a sọ wọ́n tó mọ náà ní?
الله أكبر.
₦10 million.
₦10 million.
Mùsùlùmí ní ayé àgbọ̀dọ̀ àfa àgbọ̀dọ̀ ní láàrin bẹ tó bá ní ẹgbẹ́ kú báńkì.
أعوذ بالله
Yára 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 máa wù kó wù púpọ̀ yára.
الشيطان الرجيم.
Ẹ bá bọ́ ẹ bọ́ sálẹ̀ kòtò.
بسم الله الرحمن الرحيم.
Bàbá sálẹ̀ kòtò. Kí á yà kúrú. Máa kí ni? Ta ló ṣe ní wọ̀?
قل من حرم زينة الله التي أخرج لعباده.
Ẹ̀gbọ́n, ta ló ṣe ní wọ̀? Ọ̀sọ́ káàkó oníláárí káwọn náà mú wá Maldives by white Lexus. Kí ló ń dàgbà ní gbogbo? Ta ló ṣe ní wọ̀? Ọ̀yà.
والطيبات من الرزق.
A sì tó dáa káwọn ọmọ fúlẹ́tọ̀ kó níláárí. Ta ló bá ṣe ní wọ̀?
قل هي للذين آمنوا في الحياة الدنيا.
Láyé ní àwọn tó kọ́ lọ́gbọ̀n lẹ́nu tó dáa.
خالصة يوم القيامة.
Tó bá wá nígbà tí a mà àwọn ni wọ́n tún lo tó dáa jù. Bàbá àtẹ́fọ́wọ́lẹ̀ ẹ̀ dáhùn kó lè dá ẹni agbádá ní Muslims 10 million. Báńkì pẹ̀lú ní fún ní five lẹ́yìn yìí.
Tani kí bàbá ó pè wọ́n fún wa ní five lẹ́yìn yín?
Àwọn ti sọ ìkíni Adéyẹmọ dà?
Alhaji Ismail Adéyẹmọ, wọ́n ní ká máa bọ̀ wá níwájú.
Adéyẹmọ náà lọ. Àwọn dà, àwọn dà, àwọn dà?
قل هي للذين آمنوا في الحياة الدنيا.
Bàbá, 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 bàbá. Àwọn yóò máa sọ tí o bá tó dábàá kó sọ yìí kú. Wọ́n àtàwọn àríkà Kùránì kò tẹ́ sọ.
خالصة.
Àwọn lẹ́yìn ẹnì ló sẹ́yìn ni ntí wo lójú yìí ẹ̀ sì bàbá. Ẹ̀ka wá rẹ̀ discipline ní dàwọn láàmú. Mo rántí mo kọ̀ bí kéwọ́n bẹ̀rù. Gbogbo yẹn ṣe kúrò alẹ́ tó náà kò lè jẹ́ ẹnu láti gbọ́. Àwọn ìfàyè wọ́n sì lórí rẹ̀ òní. Ẹjọ́ ẹni wọ́n wọ́n tàgbà bàbá yìí wọ́n ti promotion sí bá. Ìlú náà gbé kalẹ̀. Ó lè lo òkè sí báyìí yẹn o. Kò sọ ní ikú bẹ́ẹ̀ o. Ẹ wá sọ sí mi létí. Àbí ẹ sọ sí mi létí. Kódà ẹni sófò.
آمين.
Bàbá yìí. Òun tí o gba àwọn jọ́ọ̀sì kẹ́kọ̀ọ́ wọn yìí o.
قل هي
Takùnì àti ní 15 million. Wọ́n tó ọmọ kàkà fún pààrọ̀ lè ga.
للذين آمنوا.
Ọ̀bọ ní sọ̀rọ̀. Ọ̀ ní sọ̀rọ̀. Aláìwá Abdulwasi Adébísí ọ̀dà.
Alhaji Abdulwasi Adébísí.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ yìí.
قل هي للذين
Ọmọ prof kọ́ yìí.
Ọmọ prof.
Ọmọ prof ni.
Ọmọ prof wọ́n kí ọ.
Ọmọ àgbọ̀ náà lọ. Dábíyà, Dábíyà, Dábíyà gèrí. Wọ́n láwọn náà fúnra náà wọn ₦1 million.
الله أكبر.
Olódodo lẹ́yìn kẹ́síá kí ni ọ̀fíìsà ọ̀lùbọ̀tẹ́ wọlé báyìí ọ̀nà.
Wọlé. Gọ́ọ̀lì.
Officer Abdul Fattah Wọlé Gáàlì.
Wọlé Gọ́ọ̀lì.
Ọ̀fíìsà kọ́ Abdulfatah wọlé, Alhaji Abdulfatah wọlé káyí.
Gọ́ọ̀lì.
Àwọn náà àwọn ọ̀rẹ́ kan bẹ̀rẹ̀ ní ká fún wọn lọ́wọ́ ṣéèkù wa.
Ìfọ̀dọ̀ ààrẹ Mùsùlùmí wa. Ààrẹ ló wá sí ààrẹ sí ₦1 million. Ó ní 72 mílíọ̀nù lè ló gbé kalẹ̀. Fún ọtí pẹ̀lú national constitution. So meeting. Lùkọ́ lọ́la ní méjì àwọn náà.
Alhaji Lukman Ọládìméjì.
Wọ́n wá ní.
Ó dà fáwọn náà dìde.
Sáwọn ni.
Tọ̀.
Ẹ̀dá ayé àgbà ni. Kí ló kọ sí inú ẹ̀ ní àtẹ̀jọ́gbò?
Alhaji Suleiman Adeyi, ₦500,000.
Ẹ̀dá pé kọ́ wọn tó ṣe kí wọ́n wọlé kíákíá. Kí wọ́n wọlé kíákíá. Ọjọ́ bí là ń ṣe. Abdullahi. Alájọ wọn ṣe àdébísí ₦1 million.
Allahu Akbar.
Ọdún tó ti yàrá ní ẹ̀yọ́ ọ̀rẹ́ mi mọ́ bọ́. Ṣé àbàlọ̀ ọ̀rẹ́ mi nìyẹn? Àbùràsákì Àjàlá.
Olúwa tó ń bọ̀ jàràbí àlẹ́ kẹ́ o.
Wọ́n ní chairman òjòló lẹ́kọ̀ọ́ cash